Ilẹ̀ Iran wá sọ̀rọ̀, ó sọ pé ìlúkìlú tó bá gba Amẹ́ríkà láàyè kí wọ́n gba ọ̀dọ̀ òun fi nǹkan ogun ránṣẹ́, kan gba ọ̀dọ̀ ẹ̀ fi nǹkan ogun ránṣẹ́ sí ilẹ̀ Iran, ó ní dájúdájú ìlú náà ó ti darapọ̀ máwọn ọ̀tá, ó ń bá wọn jà nìyẹn, kóun náà máa retí àkọlù látọ̀dọ̀ òun Iran, pàápàá jùlọ ní àárín gbogbo East. Àwọn tó farapa, kò sí record fáwọn tó farapa ní eléyìí náà. Nígbà tó di 12 July ọdún tá a wà yìí, 12 of July ọdún tá a wà yìí, àwọn Amẹ́ríkà wọ́n àkọlù wọn ó sì ń lọ pẹ̀lú Iran. Iran, ibi tí wọ́n ti dáhùn kọlù àwọn ibi àwọn nǹkan ogun ti ilẹ̀ Iran, àwọn infrastructure, military infrastructure. Iran náà sì ń dá padà, ìyẹn àwọn ọfà àdó olóró àti àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀, nígbà tó jẹ́ pé gbogbo agbègbè yẹn ń gbóná. Ṣùgbọ́n àwọn ìlú tó wà lágbègbè náà, ìyẹn àwọn Gulf State yẹn ní agbègbè àárín gbùngbùn East, gbogbo wọn ni wọ́n dúró digbidigbi pẹ̀lú àwọn ọmọ ogun pé tógun bá dọ́dọ̀ òun, àwọn á dógun padà. Nígbà tí àwọn ilẹ̀ Amẹ́ríkà máa sọ̀rọ̀, ìyẹn ní on the 12, ohun táwọn sọ sí escalation, ìyẹn ìjà tó ń lọ lọ́wọ́, ni pé wọ́n ní pé ilẹ̀ Iran kò fẹ́ mú kékeré, òun ló fà á tí ìjà yìí tó fi ń fẹjú sí, tó fi ń fẹjú sí. Tí ilẹ̀ Iran ò bá sì káwọ́ kó rẹwọ́ fáwọn, ìjà yìí máa máa lọ, kò ní dúró. Ohun tí wọ́n sọ nìyẹn. Àmọ́ àwọn agbẹnusọ àwọn ilẹ̀ Iran, àwọn náà tún sọ pé tí ilẹ̀ Amẹ́ríkà, ibi tí ọ̀rọ̀ dé ń sìn, àjọsọpọ̀ ti bàjẹ́, wọ́n ti bàjẹ́, àyàfi tóun náà bá dáwọ́ ogun dúró. Ilẹ̀ Iran ló sọ bẹ́ẹ̀ pé tí Amẹ́ríkà bá dáwọ́ ogun dúró, àjọṣepọ̀ ó sì lè wà. Àwọn ìjọba nínú bóyá àwọn èèyàn farapa, wọ́n sọ̀rọ̀ nípa ìfarapa, àmọ́ àwọn aládàáni kankan wọn ò rí ẹ̀rí èyí tó máa fi back ẹ̀. Nígbà tí ó di July 13 ọdún 2026 tí a wà yìí, ilẹ̀ Amẹ́ríkà wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù oríṣiríṣi sí àwọn nǹkan ọmọ ogun àwọn ilẹ̀ Iran, pẹ̀lú wọ́n ṣe pẹ̀lú àwọn ibi tí wọ́n ti ń yin ọfà àdó olóró wọn, ìyẹn apá ibi tó ti ń yin ọfà àdó olóró. Wọ́n ṣe àkọlù sí radar system, wọ́n ṣe àkọlù sí ibi tí àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ Iran wà, wọ́n sì ṣe àkọlù sí àwọn nǹkan ọmọ ogun orí omi wọn kan. Iran náà wọ́n sì dá àwọn àkọlù náà padà pẹ̀lú àwọn ọfà àdó olóró àti àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ àti àwọn nǹkan ogun àbí ilé ọmọ ogun Amẹ́ríkà èyí tó wà ní Bahrain, Kuwait, Jordan, Oman àti Qatar. Lẹ́yìn wá àgbà náà wá sọ pé ṣẹ́rí Strait of Hormuz yìí o, àwọn ti tì í pa. Bí wọ́n ṣe tì í pa pátápátá pé kò sọ́nà mọ́ nìyẹn. Lẹ́yìn wá àgbà náà ni ààrẹ Mr Tarif wá kéde wípé ilẹ̀ Amẹ́ríkà àwọn máa fi ogun àti agídí làwọn máa fi jẹ́ kí ọkọ̀ ìrìnkèrindò ọkọ̀ orí omi kó wà ní orí omi Strait of Hormuz. Mr Tarif ló sọ eléyìí. Wọ́n láwọn náà tún máa kó àwọn ọmọ ogun orí omi àwọn padà sí Strait of Hormuz. Àwọn náà wá máa dí ọkọ̀ orí omi èyí tí ó ṣeé ṣe kó jẹ́ ti Iran. Àwọn náà ò ní tajà, wọn ò sì ní ra ọjà wọlé. Àwọn sì máa máa ṣàkọlù fún Iran lọ tí Iran bá ti ń ṣe àkọlù sí àwọn nǹkan tó jẹ́ nǹkan Amẹ́ríkà bí nǹkan ọmọ ogun wọn tó wà láàrin gbogbo East ní agbègbè wọn ń bẹ̀. Ilẹ̀ Iran náà wá fèsì, ó ní wípé orí omi Strait of Hormuz yìí o, àwọn ọmọ ogun wa, àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, àwọn ni wọ́n ní, àwọn ló yẹ kí wọ́n wà ń bẹ̀. Ìgbà tí wọ́n sì tún máa sọ, wọ́n sọ wípé àwọn bu ẹnu àtẹ́ lu ihun tí Amẹ́ríkà ń ṣe, wà ọ̀daràn ló wá ń wù ní agbègbè àwọn, bí wọ́n ṣe wá ń ja ogun táwọn ń bá wọn jà tán kù ń lu wọn tó wá ń jagun. Wọ́n wá kìlọ̀ fún gbogbo àwọn ìlú tó wà ní agbègbè wọn wípé ẹni tí ó bá fi lè gba ilẹ̀ Amẹ́ríkà lálejò, àwọn máa ṣàkọlù sí. Àmẹ́lẹ̀ ilẹ̀ Amẹ́ríkà náà wá, àwọn náà wá sọ̀rọ̀ nípa àwọn tí ó fi ara pa. Wọ́n ní àwọn tó fara pa, àwọn 14 tó jẹ́ ọmọ ogun ti ilẹ̀ Amẹ́ríkà wọ́n kú. Èèyàn tó lé ní 400, 400, àwọn ni wọ́n ṣèṣe nígbà tí ogun yìí tún ti bẹ̀rẹ̀ padà. Ṣùgbọ́n iye èèyàn tó fara pa ní ilẹ̀ Iran, wọn ò fi bẹ́ẹ̀ sọ, bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ àwọn èèyàn aládàáni wọn ò ráyè tójú bọ̀ kí wọ́n mọ̀ bóyá òótọ́ ni tàbí irọ́ ni. Orí ibi tí a ṣì wà nìyẹn. Wọ́n wá ń jiyàn sórí pé ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun padà. Iran ní pé ìgbà tí Israel ti lọ ṣàkọlù sí Lebanon lòun ṣe ṣe àkọlù sí àwọn ọkọ̀ ojú omi. Wọ́n jọ ń ṣe fàmífà láàrin ara wọn, ṣùgbọ́n ibi tó bá kọ sí oníkálukú ló máa mú.
Àwọn kan máa béèrè pé ṣé Israeli wà ń bẹ inú àkọlù tí wọ́n ń ṣe? Israeli wà nínú àwọn tó jẹ́ agbègbè táwọn náà sì wà lẹ́yìn Amẹ́ríkà. Kódà wọ́n ń gba, wọn ò tí ì gba ibẹ̀ yín nǹkan, àwọn náà sì dúró digbidigbi. Ṣùgbọ́n nínú èyí tó ń jà yìí, Israeli ò tí ì yin nǹkan sí ọ̀dọ̀ Iran. Nínú àwọn ìròyìn tèmi rí tó fẹsẹ̀ rinlẹ̀ o, Israeli ò tí ì yin nǹkan síbẹ̀, àwọn náà dẹ̀ tí ì dá padà fún Israel. Mo ka tálá ọkọ ní Reuters, mo ka eléyìí ní Council of Foreign Relations plus one news náà ni, kò tí ì sí ẹ̀rí. Àwọn ìlú wo ní àárín gbogbo East ni ogun yìí ti kọlù, ló ti dé ọ̀dọ̀ wọn? Lákọ̀ọ́kọ́, a máa mú Bahrain, a máa mú Kuwait, a máa mú Qatar, a máa mú Oman, a sì máa mú Jordan. Gbogbo wọn ní ogun yìí dọ́dọ̀ wọn nítorí wípé wọ́n gba Amẹ́ríkà lálejò, àwọn ọmọ ogun wọn lálejò, kí wọ́n lo ọ̀dọ̀ àwọn láti fi bá Iran àbí láti ṣe àkọlù sí orí omi Strait of Hormuz. Ìdí tí ogun fi dé ọ̀dọ̀ wọn nìyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, iye àwọn tó farapa àbí nǹkan tó bàjẹ́ kò ṣeé kà, kò sí ẹ̀rí tó dájú wípé nǹkan báyìí ni. AP News òun ni mo ti rí lè, AP News One òun mo ti rí lè pé kò tí ì sí ẹ̀rí tó dájú. Ẹ bá wa share, kẹ́ follow, kẹ́ like, kẹ́ dẹ̀ comment kílẹ̀ yìí náà rí ohun tó ṣẹlẹ̀ ní àárín gbogbo East nípa ogun Iran Amẹ́ríkà, èyí tó tún bẹ́ yọ ní àárín àti on the 9 títí dìsìn òun ni mo mú wá sí etí ìgbọ́ yẹn. Ẹ ṣé gan, ẹ máa bá wa ká lọ.